This mark, that's this thing. Ooh. Okay. Irọ́ ni, 140, 163. Unbelievable. Fati Bom Bom. Hey guys. So quick one, ilẹ̀ tí ń ṣú. Amazing, amazing. Hey. Okay. So let's go straight to it. I'm doing this on a normal. Let me just on a normal, I don't do this. But this has got to stop. We can do better. We can do better as a society. We can do better as human. So I'll say this here so you can hear it directly from my mouth. Normally, I don't have a problem with anybody being a journalist. I don't have a problem with anybody trying to make ends meet. Do you? But not by hurting others. That's my problem. Because at some point, you have to think about level nǹkan tí mò ń ṣe yìí, effect wo ló máa ní lórí ọmọlàkejì. Because a máa dúró behind our keyboard, a máa insult àwọn tó wà in politics, a máa insult àwọn tó wà in tó ń rule, a máa insult àwọn society wa without knowing pé even àwa gan yàtọ̀ sí wọn ní position tá a wà pẹ̀lú nǹkan tá à ń ṣe. So if you're a journalist and you want to cover a story and you want to do anything, it is right for you to confirm. You can still make your points, but ask, oh, how far o, kẹ́ tó sọ̀rọ̀. But why I'm doing this is, this is not the first time. The first time I èmi tí mo ṣe like peace tó láyé mi, I don't look for trouble. The first time tí ẹni yìí máa post something about me, mi sọ̀rọ̀ ńgbà yẹn because I was thinking, well, ṣá, ó kàn mú different things, wọ́n kàn add it together, wọ́n dẹ̀ nǹkan kan pa ẹni, let me just let it pass. I was shocked, but at the same time, mo tún fi bí pé mo kàn máa ma fún news yẹn strength ní tí n bá sọ̀rọ̀. Bóyá ká ní mo sọ̀rọ̀ ńgbà yẹn, it won't get to this point. And I'm not saying this because of me. That's the price you pay once you are known. Because if that is not the case, báwo lẹ everybody ṣe máa feel báwọn ní entitlement is a private life, eh? If you have a husband, they want to know. You have a child, they want to know. Everybody thinks once you are a celebrity, once you are known, they have to know everything about you. Even your so-called colleagues, because the problem, the genesis of all this problem are my stupid olóṣì, àwọn àǹtí olóṣì wèrè nínú industry, àwọn àgbáyà that believe they have to know what everything about me. They have to control me. They have to be on top. Ṣebí ọmọ mi ni ẹ́. So mi mọ ọkọ ẹ, mi mọ ọmọ ò sọ fún mi pé ó lóyún. Ibi tí wèrè yìí ti bẹ̀rẹ̀ nìyẹn. So the initial thing was Oyin ní Gistlover. Oyin travel abroad, ó lọ ń kọ story gbogbo wa. Mi kí ni mo mọ̀ pa yín? Tó bá yẹ pé nǹkan tí mo mọ̀ pa yín gan mo fẹ́ máa sọ, ṣáyé yóò ní ti bàjẹ́ ni. So Oyin ò tún ṣe Gistlover mọ́ sí is Oyin case, because at that ní ìgbà yẹn náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn pé Oyin knows everything about everybody, but nobody knows Oyin secrets. What's up with Oyin? Ta lóyin ti fẹ́ rí? Ta lóyin ti fẹ́ rí? Ta lọ́kọ Oyin? Ta lóyin bímọ fún? Ìgbà yẹn náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Láwọn colleague mi ní industry ìgbà yẹn, gbogbo wọn kú kẹ́ up. Ah, ó fẹ́ yìí ló fẹ́ ní. Ṣé mi lárúgbá ni? Ṣé mo sọ pé virgin ni mí ni? Kí ni títí yín tẹ́ fi pẹ́ láti mọ everything pa mi? Ṣé mọ middle name mi ni? Ṣé mọ favourite food mi? We are just colleagues. Let's be serious. Ẹ mọ lé mi náà. Ẹ mọ ẹ tó bá ẹ mọ second name mi. So we are not that close. That's the sincere truth. But ẹ ti fi bí pé okay, since tá a mọ́ra, tá a dẹ̀ máa ń sọ̀rọ̀ ní industry, ó yẹ kó lè sọ fún mi pé òun lóyún, ó yẹ kó lè sọ ọkọ ẹ̀ fún mi. So I wasn't taking it serious that time pé oh, wọ́n kàn fi bí pé torí pé Lateef lọ̀rẹ́ mi tán mọ̀ ẹ kíní kan kíní kan. And they were saying, mo dẹ̀ confront àwọn tí mo lè confront nígbà yẹn pé I heard this, wọ́n lẹ lé mi ní Gistlover, wọ́n lẹ sọ pé èmi ni ẹ ń wá shit ń pa mi to put out there just because ẹ feel bí pé mi ní Gistlover, mo ń kọ story yín. And they were like, yeah, ẹ akọ feel bí pé ńgbà yẹn ẹni yẹn mọ sọ́mọ àánú oyin, you've been like that, nobody really know anybody anything about you. That's me, that's my life, that's my kind of person. I don't like wahala. As in, kí ni dandan ni kí lèmi mọ̀ pa yín? Nǹkan tí mo bá fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ máa mọ̀. That's what social media is. I only show you what I want to show you. My private shit is my private shit. If I don't want you to know my husband, what's your problem with that? If I don't want you to know my baby, do you know why? You can actually ask me. I know a couple of times mo mama ṣe láì ṣọdá lómi màá ní, "Ah, let's see the baby," and I'll be like, "Ah, this is my baby." That's it. Ká sọ pé mo ti sọ̀rọ̀ ńgbà yẹn, gbogbo ẹ̀ ò tún ní di eléyìí. And why I'm saying this is a child we're talking about. Báwo lẹ fẹ́ kí ọmọ torí gbogbo record wèrè làwọn internet máa ń keep. I know how all these things works. You can ẹ má tẹ̀ ro impact tó máa leave on èèyàn tẹ́ fẹ́ ṣe nǹkan báyẹn fún. Talk to me, write me, "Oyin, what's up? I heard this, I'm doing my research on this." Ẹ wá kó comment oríṣiríṣi papọ̀, ẹ wá ń attach, ẹ wá attach ẹ papọ̀, ẹ wá ń sọ rubbish. Birthday Lateef yí ẹ̀ wò sẹ́yìn that I know nothing about. Okay, ẹ̀yin náà, torí Ọlọ́run sìn, almost 500 of you. Does it make sense? Does it make sense for a woman láti fẹ́yàn àbí láti bímọ fúnyàn, kó wá gbé ọmọ yẹn pamọ́ fún bàbá ọmọ, fún bàbá tó lọ́mọ, àbí fún? If I have a child for a man, Lateef is one of the successful actors ta ní Nàìjíríà. How would that be a shame tí mi fi ní lè proudly sọ́ǹtà? If I'm dating him, why will I be shy to say that? Ṣé mo foolish tó bẹ́ẹ̀? I must really look like a dumb, like I'm a stupid person to ẹlòmíì ṣá. Is that not stupid? Ẹni obìnrin tó bá fẹ́ Lateef tọ́jọ́ tó ń hide ẹ̀ fún, apart from pé bóyá just for privacy, bóyá ẹni òun ṣara industry, they will have their reason. These people are adults. Kí ni tèmi ṣe dénú ọ̀rọ̀ yìí? Ṣó possible kí n wá, okay, mo wá bímọ, màá wá, mo wá, ah, does that even make sense? Ṣáàrọ̀ ni ṣó níyàwó ń lé everybody mọ̀ ní lójúṣe màmá tìmí àti sọ ni? Because I don't understand o, even to the readers, even to the fans, because ṣe máa ń rò ṣá, àbẹ́ẹ̀kọ́ máa ń gbọ́ gist, ẹ̀kọ́ máa ń wò pé hot tea. Because if you actually think about it, does it make sense for èèyàn láti fẹ́ máa fẹ́yàn ẹni yẹn ò níyàwó lé? Kì í ṣàárọ̀ o. Ẹni yẹn wà òkè, ó wà successful, ó dẹ̀ bímọ fún, ó wá ń gbọ́mọ torí Lateef gan mọ̀ pé mo lóyún débi pé ó máa mọ̀ pé mo bímọ until ìgbà tí mo sọ fún o as a friend, because it was on my birthday. Mo ṣì wà lọ́sítù tí mo bímọ fún sí. Ó pè mí pé kò kí mi ni mo fi sọ fún pé ṣọmọ pé hospital ni mo wà, mo bímọ, and he was shocked. And toró rí mi bíyà bí kí ìgbà tí mo ṣì wà around pé, ah, mi àti ẹ̀ríra gan, gbogbo ìgbà yẹn a máa ń fira wa ṣe ẹ̀yẹ pé àti ẹ̀jọ́ máa wà nínú iṣẹ́, bí kémi ti dé location kí n ti lọ, kóun ti dé kó ti lọ, kíní kan. Everybody was like, Uncle Funsho ló tẹ̀ máa ń challenge mi báyìí, àti bọ̀dọ̀ ọdún àti bàbáyọ̀, oyin olóyún, olóyún, olóyún. Màmá ní mi lóyún. So mo ṣe bed èmi Oyinkanṣọ́lá birthday surprise ẹ pé girlfriend Lateef ìgbà yẹn, I'm not sure if it's the current girlfriend, àti manager ẹ̀ ló reach out sí mi pé they want to throw a surprise birthday party fún Lateef, that àwọn fẹ́ kí n record video mi wishing him happy birthday, because they know that would shock him to see me wishing him happy birthday. Mo dẹ̀ ṣe fídíò yẹn, mo dẹ̀ ẹ má sọ pé kí n stop explaining, ẹ má yẹ sọ pé kí n stop. If I had explained myself the first time, and it's for you people to learn how these bloggers do their shit. They just pick things, random things together, wọ́n á dẹ̀ jù síta ń gbẹ̀yìn, and it became a thing. Báwo lẹ fẹ́ kí bàbá ọmọ mi máa feel lẹ́nìí? Báwo lẹ fẹ́ káwọn family ẹ̀ máa feel? You ṣe feel me?
Mo dẹ̀ ṣe fídíò, mo dẹ̀ send ẹ̀ sí nọ́mbà yẹn. Mi tẹ̀ mọ̀, mi mọ nọ́mbà yẹn gan torí mi save ẹ̀. Bóyá mo kàn save ẹ̀ as birthday people, pé okay, wọ́n kàn reach out to me pé they want to surprise him. Wọ́n dẹ̀ mọ̀ pé máa shock ẹ̀ to see me. Mo dẹ̀ ṣe fídíò sí bọ̀bọ̀ ẹ̀, wọ́n dẹ̀ play ẹ̀ fún ní entrance birthday ẹ̀. Bẹ́ẹ̀ kò náà ti ṣe o, bíbàdàn o, bábẹ́kúta o, mi mọ̀. Èmi kàn ṣe fídíò fáwọn guys yẹn because èmi náà mọ̀ pé inú ẹ̀ máa dùn lóòótọ́. He's my friend. He's my very, very good friend. Next thing, few weeks later, this same blog gbé oyin kan olóbímọ o, blah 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 blah, in America, throw a surprise birthday. How? We were laughing at that time. A sọ̀rọ̀, bóyá ká ní mo ti sọ̀rọ̀ ńgbà yẹn, it won't get to this. Ṣé mo nǹkan tó really dùn mí? Because nǹkan tó yẹ ká bọ̀ àbọ̀. Mi plan láti relocate to America o. Do you know why? February 4th, 2018, I was in my house. It was around 7:30 when I was attacked by my security guy àtàwọn yòókù ẹ̀ tó wá di so-called herdsmen nísìnyí. That didn't make the news. Nobody knew about that. I was almost killed. February 2018. They came to my house, raped my girls, my PA. They were trying to rape me. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àdá ṣá gbogbo ara mi. See, look at it. See. And I was pregnant at that time, which I didn't know. Hospital, ìgbà tó ń ṣá mi tí mo wà ní hospital ni mo mọ̀ pé mo lóyún. I was depressed. I was sad. Wọ́n ṣá mi. Bẹ́ẹ̀ náà ni mo tún ṣe drive ara mi dé hospital. The police could not help. Everywhere tí n bá lọ, gbogbo èèyàn máa ń jọ wọ́n fẹ́ attack mi lójú mi ni. Mo wá lọ dúró sí hotel daddy mi lóṣogbo. Ibẹ̀ láti máa ń shoot. Ibẹ̀ ni most movies tó bá ń shoot ní Òṣogbo ti máa ń ṣẹlẹ̀. So mo dẹ̀ láwọn iṣẹ́ tí mo ti gbàǹgbà yẹn, hotel yẹn ni mo wá wà, because ìgbà tí mo try láti padà lọ́lé mi, àwọn ọlọ́pàá tó tẹ̀lé mi that were supposed to protect me and my PA that was raped, they were still trying to have sex with that girl. They started extorting me. They started collecting my money. Wọ́n máa ní kí n wá owó tó fi wá ya picture mi, owó tó fi wá supervise ilé mi. I paid owó. This marketer saw me at the police station at that time. Ó máa ń wá sí police station yẹn. Àwọn náà ní case kan. Àwọn people yìí, they are another landlady tí wọ́n attack, wọ́n pa, wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ sínú Ghana must go. Woman yẹn wá sí ìlú òyìnbó ni. Kí ló offence ni? Bàbá ọmọ mi yìí, bàbá ọba yìí wá láti America ń gbà yẹn. My gate man saw that my husband and he bought a car for me. Ó wá ṣẹ̀ mí lẹ́sẹ̀ kan, mi tiẹ̀ mọ̀ nǹkan tó ṣe. Ó ṣàlóhùn lọ, mi ó ṣàrí pé mi rí, and he's been doing like that, bí káwà nílé kó tì wá mọ́lé kó ṣeré lọ. Mo wá dẹ̀ tí ń bá wí. That's how he came with the other Fulani people, and that was how they came and attacked me. It was around 7:30. Unfortunately, Baba Ọba was still around. They started asking, "Where's daddy? Where's your money? Where's your gold?" Wọ́n ṣá mi. Èmi ni mo kọ́ mọ̀ bí mo yẹ survive. That didn't make the news. Mo kúrò ń bẹ̀. My daddy was dumbfounded because I lost two brothers within 2 years. Nígbà yẹn, àbúrò mi kú, ẹ̀gbọ́n mi kú. He was just happy that I'm alive. Pé ah, oyin kí ni ọba tún máa sọ? Ó tún ṣe jẹ́wọ́ náà wá ká mọ́lé. Mo dẹ̀ gbá bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo stitches ara mi. Mo tún lọ location, mo ń shoot because that was the only thing that could get me going. Tí má ti dá wà báyìí, mo máa rí flashes ni, mo máa máa smell àwọn people yẹn, mo máa máa feel bí pé mi kì í sùn. Wọ́n máa máa lògùn oorun fún mi, mi ní sùn. Mo dẹ̀ lóyún sínú.
Daddy mi wá pàpà sọ pé okay, mo máa pe bàbá mi báyìí. Ah, àwọn èèyàn máa sọ pé kíníkan kíníkan. Èmi tí mi like wàhálà sọ́bẹ̀ sùn fapò rọrí bọ́n lò kígbẹ́ bọ́n là gbèrò mi kí n débẹ̀. I'm too fine, I want to be posh ju ẹ̀ ń ṣe gbogbo yẹn lọ. What's my own? Nobody saw all that. Nobody write anything about that. Ọ daddy mi wá ní ẹ kó má dàbí wọn máa lọ́mọ babaláwo ní ẹ má sọ̀rọ̀ yẹn fẹ́ni kankan, má pariwo fẹ́yàn kankan. Mọ ẹ ọ̀gá ọlọ́pàá kan tó gbọ́ sọ̀rọ̀ yẹn, ó sọ pé kíní kan kíní kan. Àṣà dúpẹ́ kí ni orí mi ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé òkú ẹ wọn bá sọ pé kíní kan ọmọ méjì láàrin kíní kan, ó tún ìwọ náà Ọlọ́run ṣáà ṣe òun òkú. They were just happy that I'm alive because gbogbo àwọn èèyàn tó attack níbẹ̀ ń gbà yẹn, wọ́n pa wọ́n. And I had to deal with everything. I just stay strong. Bàbá ọba ti padà sí Amẹ́ríkà gba ẹ̀mú tẹ̀ rántí. I was the only one. Àtàwọn àbúrò mi tó máa wá ń dúró tì mí ní hòtẹ́ẹ̀lì ọmọ Ṣọ̀run gbà yẹn. A lot of people tó rí pé mo wà lóòótọ́ ọmọ Ṣọ̀run, wọn ò mọ nǹkan tó ń ṣe mí. Gbogbo ara mi ní stitches wà. Ẹ̀gbọ́n mi wá decide pé, "Ah, Oyin, maybe you should travel, maybe you should travel, kó tẹ́ fi relax because of your baby. So when you go, you are traumatized. Ètò sọ pé kìnnìkan kìnnìkan, you don't sleep, blah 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 blah." So I decided to travel, not to stay. Mo move case yẹn, wọ́n ní kí n kọ petition sí police station yẹn, kí n transfer ẹ̀ sí Ìyàgànkù SARS. Like, ah, the case is beyond police, supposed to be with SARS. SARS gbowó lọ́wọ́ mi, they will track your phone. I have to be paying them. I need to bribe the officer. I'll be bribing the officer to keep on investigating my case. My PA started telling me pé àǹtí Oyin kọ́, ọlọ́pàá yẹn máa disturb mi pé kí n wá bá òun. Wọ́n tún fẹ́ máa fẹ́ ọmọ yẹn, ọmọ tí mo sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Bí mo ṣe abandon case yẹn nìyẹn. Later, ọ̀gá ọlọ́pàá kan náà tún pè mí, òun lọ́sùn State àtọ̀yọ́ State, kìnnìkan kìnnìkan. He heard about my case and he's interested, blah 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 blah. Next thing tó náà máa sọ fún mi kí n wá round hotel. I have all their names, I have their number, I still have all the emails between me and all these police people. Mo wá travel. I was supposed to stay for a while, then tí ara mi bá ti balẹ̀ kí n padà sílé. Mo wá rán àwọn àbúrò mi lọ lé mi. I think they want to pick something in my house. Mo wá find out pé those same people that came to attack me went back to my house. My gate wasn't broken. Wọ́n ṣí, because I live in a whole house, in a whole compound, Ring Road nìbàdàn. They now went back to my house. Thank God I wasn't there. They now destroyed everything. The second day when I went back to my house with the police to take pictures and to, when I left the hospital, owó ṣì wà lẹ́lẹ̀ inú ilé mi. My blood was still all over the house. So they were supposed to go there, clean the house, and everything was scattered again. So we contacted the police. Pé, ah, this is what happened. The only thing they told me was, that's why I told you not to stay in that house. And as a matter of fact, you need security. It seems now they are after your life. It seems you are not safe. Are you dating your security man? This is a guy I took everywhere. Sonny. He's a Fulani man. He drives around with me anytime tí mi bá, àfi tí mi bá sí location, tí n bá wà lé, I cook, we eat together. Tí n bá lọ anywhere, ó máa wà, máa kọ̀ wò pé kó má kọ̀ dúró sínú ilé, ó máa wà bored, jẹ́ ká jọ máa lọ. Only maybe he's jealous that you brought your husband home. Maybe he's thinking he's gonna marry you. He came with the other Fulani guys to attack me. Wọ́n wá sọ̀rọ̀ pé we are at war. Wọ́n sọ̀rọ̀ pé àwọn Fulani ń pa wá. You did not say anything about it. I remember a lady that was attacked ní site ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. They killed the guy, the husband, and they took the lady for weeks, doing all sort of things with her before her family could pay them to wá release her. They eventually killed the guy. The lady came out and said she was shocked that none of this is on the news, because by the time he came back, she came back, she was expecting everything to be on the news. Ládùúrú nǹkan tó ṣe fóun tí òun ò lè máa sọ. So a guy will make me relocate.
And be telling like mo láti jọ pop off lójú ẹni tó wà behind this blog. Wèrè kan máa tún write mi, ó máa tún wá sọ fún mi wípé according to the blog, èmi ni victim, so probability pé mi gan wà more behind that post wà because the blogger is trying to. I'm not a victim of anybody. I'm not a victim of no. I'm a victim of my neighbor. I'm a victim of that country. I'm a victim of that. This is why I left. So if I'm not showing my baby, if I'm not showing my family, it's because I want to keep them safe. It's because I'm trying to. So stop all this. Let's stop it. This is child involved. Stop all me. Kò sí nǹkan tó kàn mí pa anybody ṣe ń ṣe láìpẹ́. Èèyàn fẹ́yàn kan, èèyàn kan fẹ́yàn kan. But ẹ fèmí sí, ẹ count me out. Leave my baby, leave my life out of this. Kò sí tẹ bá káṣí àtàárọ̀ mo ń rẹ́rìn nígbà táwọn èèyàn ń pè mí, "Oyin, I just wanna check your Oyin, what's up with you, Oyin?" Kìnnìkan kìnnìkan. Mo ní ibi ìbàlájọ máa wà smoothly náà máa fi lo gist tó fẹ́ sọ ń pa mi tèmi gùn mọ́ ń pa mi yìí. I was just laughing because it was nothing to me. Mo ní àbíbi tí mo jáde lọ lé mi lè ọkọ ti ya picture mi ni. And that was why every February, it was February la ṣe wà yìí. So it was, what I'm saying is, ó ṣẹ̀ṣẹ̀ tún pé bíi 3 years ago ní nǹkan tí mo sọ fún yín, tí mo sì jókòó báyìí, tí mo dúró, tí mo bọ́ rẹ̀ mi sọ báyìí, tí mo ní èní ló pé 3 years that this happened to me and my life changed. Everything tí mo ní nínú ilé yẹn, mi mọ bó ṣe ṣe dọ̀là. I only used my car for 3 months tí mo fi abandon everything. I left like I'm coming back. Tí mo wá humble sí lóyìnbó bíbá tí wọ́n fi close down shop mi, mi mọ anything pa ẹ̀ because mo ti wà lamẹ́ríkà already kó tó tún lọ sínú ilé mi again, kó tó wá di pé daddy mi decide pé kọ́kú lọ kó gbogbo nǹkan nínú ilé mi kúrò kan ti bẹ̀ẹ́ pa. Báwo ni mo ṣe máa decide láti lọ lé? Mo wá bímọ sí bíbá ìtàn, màá tún wá gbọ́mọ yẹn padà lọ sílé nílé tí mo mọ̀ wípé ibo ni mo ń lọ ná, tí bàbá ọmọ mi wà bíbá yìí. Ẹ wá jókòó wèrè, ẹ wá fẹ́, ẹ wá mú comment birthday ẹ 2 years ago, birthday ẹ yẹ yìí, ẹ wá ń tag ẹ papọ̀. Ẹ if what's my drama with industry drama? Since when? How long? Kí ló kàn mí? Báwo lè so tẹ́yìn bá jẹ́ èmi tí bá jábúrò yín, how will you be feeling right now reading all this rubbish about your sister? Tẹ́ bá jẹ́ family ọkọ mi, báwo lè máa feel? Just because you want to make a post, just because you need the traffic. So I was attacked. That robber almost killed me, raped my girls. That didn't make the news. A lady was killed. Her husband was killed. Wọ́n ṣá woman yẹn wẹ́lẹ́wẹ́lẹ́ ni. That didn't make the news. That's not important. Àwọn kan tó ń bára wọn sùn. Adult méjì, wọ́n fẹ́ra wọn, wọ́n fẹ́ra wọn ṣe kan anybody. So why do you have to put me in that again? And my baby. Wèrè kan sọ fún mi pé maybe you are threatening, that's why you are debunking it. Maybe Lateef, kí ló kàn mí pẹ̀lú? Ó máa láti jẹ́ pé word as in to make sense for obìnrin àbí for any human. Wàá bímọ, èèyàn kan máa ní kó lọ jókòó síbi kan tí ṣe pé married man ni mo bímọ fún. Ṣé married man ni tí n bá bímọ fún, kí ló tí mi nílé come out and say it? Ṣáàrọ ni. So please, let's stop it. I'm doing this because the last time mi sọ̀rọ̀, we both àti ẹ̀rẹ́rìn ni mo ti ẹ̀rọ tí pẹ́ gbọ́n mi mo kọ́kọ́ pé that time I felt bad at a point because èèyàn tó kọ́kọ́ sọ fún mi, family bàbá ọba ni ló ní, "À, àǹtí Oyin, mo rí post yín báyìí báyìí báyìí," and I felt bad, like báwo lẹni yẹn ṣe ń fi ìjókòó ní máa rò lọ́kàn ẹ̀ pé ṣọmọ wa dé lọ́mọ ìlú òótọ́, báwo lẹ fẹ́ kí bàbá ọmọ yẹn ṣe máa feel? Why is it not normal for a blogger to be like, okay, bóyá from your, if somebody came to you or you are randomly picking stuffs and you wanted to, because nǹkan ayọ̀ gan ló yẹ kó jẹ́ o, tó bá tẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, I just want to congratulate you and I want to be sure this is right. Ṣé ni ní bàbá ọmọ ẹ? No, ẹni báyìí ni o. Rárá o, yes, òun ni o, ẹ ṣé o. Ó ṣe jẹ́, ó ṣe máa jẹ́ nǹkan tìjú, ó ṣe máa jẹ́ secret, ó ṣe máa jẹ́ nǹkan tí Different people, èèyàn tí mi wá rántí yẹ́ tó ti pè mí last, everybody now started calling me. Àtẹ̀yìn àǹtí wèrè, ẹ̀yin olùṣe àgbáyà industry tó pẹ́ yìí lẹ bèrè wèrè yìí, tó yẹ pé yìí lẹ bẹ̀rẹ̀ wèrè yìí, tẹ máa ní ẹ kíní kan. Èmi kọ́ mo kó bá lé ayé yín o. Táyé yín bá ń rùn, tẹ bá ń ṣe nǹkan dọ̀tí, ẹ try kẹ change way yín, because má ṣe lògùn má mọ̀. Gbogbo nǹkan tẹ bá ti ṣe ní kọ̀kọ̀ tẹ́fẹ̀ẹ́ kan, kò sí gbàtà yóò ní gbọ́. So èèyàn fẹ́ra wọn, èèyàn fẹ́ra wọn, èmi ò feel pé yẹn jẹ́ news. Irọ́ lèmi ò like. Lateef kò ń ṣe bàbá ọmọ mi. Tó bá jẹ́ bàbá ọmọ mi, mi ní kò sí nǹkan kan tó wà bẹ́ẹ̀. Kí ló dé tí mo máa máa parọ́ yẹn? Mi mọ reason tó ṣe everybody ṣe feel pé èèyàn hold one explanation no, but no problem. Tó bá ti jẹ́ pé ká máa explain fúnra wa ni, I just make myself clear. Mo ti ṣàlàyé fún yín tó. So if you are not there for me nígbà tó ṣá mi mọ́lé, if you are not there for me nígbà tí mo ti kúrò Nàìjíríà, tẹ́ ẹ̀ bá mi béèrè pé oyin kọ́, ṣọ́ọ̀bù ẹ̀ ń kọ́, ilé ẹ̀ ń kọ́, kí ló ṣẹlẹ̀ sí gbogbo, tẹ́ ẹ̀ mọ bí mo ṣe ń fẹ́ látijọ́ tí mo ti dá Amẹ́ríkà yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ayé yín ò bá fẹ́ bàjẹ́, tí kòrò bá fẹ́ wá sílé ayé, because mo máa ń try láti wà very peaceful, mo máa ń try láti rántí ibi tí mo ti wá. Ẹ má ti kàbọ̀ mí lẹ́nu. Stop all this. Stop ẹ, ẹ stop ẹ, torí ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ìgbà yẹn, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Mo rántí dáadáa tẹ́ ẹ jókòó wèrè, tẹ́ ẹ sọ pé ẹ Oyin ní Gistlover, so aláti sọpọ̀ náà kíní kan ní bàbá. Mo rántí dáadáa, gbogbo yín, gbogbo yín ti ń settle down sí ẹ̀rọ pé ilé ayé yín máa dùn, lẹ́yìn ò ní dùn o. Ìkorò sì ń bọ̀ fẹ́yìn náà o. Àdàbí tó bá jẹ́ pé tòótọ́ ni gbogbo tẹ́ ń sọ yìí, àdàbí tó bá jẹ́ pé mi ní Gistlover tí mo kọ story yín rí, torí mi mọ̀ kí ló kàn mí àti yín gan-an. Ṣé mo máa ń dá sí ẹni tí ń pa yín ni? Kí ló kàn mí àti yín? Ẹ ṣé o, ẹ ṣọ́ra yín o. Mo decide láti má dákẹ́ this time around because mi fẹ́ kó repeat ara ẹ̀ mọ́. If I had said something that time, ẹ̀hẹ́, ṣàmọ̀ kó máa fọ́ ní iye nísìnyí tẹ́lẹ̀ tún jáde nísìnyí pé kíní kan kíní kan again o, 'cause it's the same thing, same random stuff. Thank you. Thank you, Auntie ABC. Thank you. I appreciate your love for all of you praying, for all of you showing love. I appreciate. Thank you. Thank you so, so much. Ọkọ̀ jẹ́ kí olúwa ẹ̀ tún máa rorò kírò. Tí n bá decide láti dákẹ́. Mo ṣe ń sọ last week ni mo ní à ó pé 3 years lẹ́ni that my life changed. Because the only thing that kept me sane, the only thing that helped me not to lose my mind was my baby. Because that time I was down. Tabale your Ricky rock, rich, everything was disaster. Mi lè jẹun, mi lè sí gbogbo ọwọ́ mi báyìí. Nọ́ṣà gbogbo ẹ̀, gbogbo tán mi. Gbogbo ẹ̀, mi lè jẹun, mi lè jókòó. Máa lọ toilet, mi ní lè clean. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi. Òun náà dẹ̀ wà nínú oyún gbà yẹn. Mo ní láti kúrò lọ́dọ̀ ẹ̀, mo tún padà lọ sóòtẹ́ nígbà tára mi ti ń yá díẹ̀ ńgbà yẹn. I was all by myself. Bọ̀dọ̀ ọdún, bọ̀dọ̀ ọdún nìkan lórí mi location náà try láti bá mi ṣeré paná fọwọ́ kàn mí. Òkúnnù àtàlájí òkúnnù. Mo sọ fún Àǹtí Tóyìn náà 'cause I couldn't make ìgbà yẹn ni daddy Àǹtí Tóyìn kú. Mi lè lọ sí burial daddy wọn. Mo wá lọ, mo pàpà náà mi lè kí wọn ni, mo wá pàpà lọ burial yẹn, mo wá fara mi hàn wọn. I say I have stitches all I had stitches all over my body at that time. My parents were just happy pé mo wà alive. Mo ń lọ, mo ń bọ̀ ni, just to be sane, láti lè keep oyún mi ni. Ó tún di pé wọ́n tún padà lọ lé mi, wọ́n lọ attack gbogbo lé mi, gbogbo ṣọ́ọ̀pù mi, everything. Kò sẹ́ni tó béèrè rí, tó pè mí rí o. Ẹ máa máa sọ wèrè lẹ́nu, àmọ́ kó ẹ ò fọmọ ẹ hàn wá. Sórí yín burú ni? Ṣé máa ṣé mo mọ lẹ́yìn ni? Ṣojú páńpàdé location lọ ni? What's your business with my private life? Why do you think I owe you that explanation?
Ẹ wá parí gbogbo story wèrè yín sí ẹ ní èèyàn kan ló ní kó lọ jókòó sí. Ṣé ṣọ́lẹ̀ bọ́ ọmọ 13 years old gan máa dọ́rù wèrè yẹn wò tí bá ṣàìrí kọ̀kọ́, tí bá ṣàìrí kọ̀kọ́? Ẹ tún máa parí gbogbo ẹ wá ní òun náà ló influence gist yẹn kó lè dàbí pé bọ̀bọ́ yẹn ń treat ẹ̀ bad. Abẹ́ ìyá wèrè ni. Kí ni tèmi àti kí ni gbogbo yẹn gan? Kí ni irú àwọn ọ̀rọ̀ yẹn ṣe jọ mọ́ra wọn? Because mo rò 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 mi ríro. Ṣọmọdé làwọn ẹni ni pẹ̀lú nǹkan tó everybody bá ń ṣe pẹ̀lú life ẹ̀. It is well. Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kọ́ mi látàárọ̀, owó ní kẹ́ ẹ fún mi, ẹ ṣé o. Gbogbo àwọn ẹ̀yin tí tẹ́ ẹ̀rọ tí mi látọ̀jọ́ tí gbogbo yín wá ń pè mí sí, ẹ ṣé o. Owó ní kẹ́ ẹ fún mi, kẹsẹ́ ẹ béèrè ọba látijọ́ yìí o. Gbogbo yín ṣẹ̀ṣẹ̀ wá rántí mi lénìí, ẹ wá ń pè mí. Kó tí ẹ jẹ́ kọ́rọ̀ yẹn tètè ká mi ṣe ni mo rẹ́rìn. Mo ní àwọn èyí ló jẹ́ kí gbogbo yín rántí mi lénìí. I was even laughing, I was joking about it, but come to think of it, èèyàn ní everybody now. Màá wá máa ní láti máa explain fún gbogbo àwọn family pé kí màá máa explain fún gbogbo wọn mọ̀ là ń sọ yìí náà. Insult wo lẹ fẹ́ fóbìnrin jù yẹn lọ? Kẹ́ máa question bàbá ọmọ ẹ̀. Insult wo lẹ fẹ́ fóbìnrin jù yẹn lọ? Awele. Hey, yeah, thank you. Thank you all. Thank you all. Thank you. Thank you all. It's just that mo kàn down all of a sudden. I was just emotional because I actually been laughing it out all the while. Ọlọ́run, mo kàn wá fi pé no, it has to stop. Like for real. I'm just thanking God. Pé ah, 3 years ago lọ́tà mi bá ti kú. Ah. I never see you serious. 3 years ago lọ́tà mi bá ti kú ládùúgbò gbogbo tójú mi rí. Bóyún yẹn gun ò ṣe bàjẹ́, Ọlọ́run ló yé. Reason tí mo ṣe, Ọlọ́run ló mọ̀. Torí gbà mí mo máa ń wò ní pé tí ká ní mi ò lóyún ní ọ̀tá nǹkan tí ìbá ti ṣẹlẹ̀ sọ́tà mi. Because tí gbogbo kíní yẹn bá ṣẹlẹ̀ sí mi, tí mi kí wàá ṣe pọ́n sọ fún mi pé mo lóyún gbà tí mo dé hospital, bóyá orí ọ̀tá mi ìbá ti yí. The only thing tí mo fi máa ń sọ fúnra mi every day nìyẹn: I have to take care of my baby, I have to take care of my baby, because Ọlọ́run kàn fẹ́ kí n wà alive láti tọ́jú ọmọ yẹn ni. Ẹ̀yin wèrè kan tẹ́ ẹ̀ mọ̀ bí olúwa ẹ̀ ṣe ti live bàtà kì í wá rojọ́ bàtà kì í put everything out there, because that's it. The world is hard enough. You just have to keep putting out the positive vibe, and that's what we do. I make jokes, I just do my random stuff, post beautiful stuff, just for people to kíkọ́ kọ́kọ́ wà tó máa múnú wa dùn, because Nigeria is hard enough. The whole world entirely is hard enough. Kí la tún ní the rubbish fún? And everybody ní one thing or the other tí wọ́n ń deal pẹ̀lú. Ẹ máa wá, ẹ wá gbé ẹ kíní wá. It is well. Ìbọn ọmọ mi mu juice ẹ̀ tó kù. Thank you, no problem. Ẹ wá tọ̀ wọ́n tún gbé Kudus wọ rubbish. Thank you, Oyin Adégbèrò, thank you so much, thank you so much. Àwọn tó lè máa sọ̀rọ̀ mi nìyẹn, àwọn tó lè máa sọ̀rọ̀ mi tí mo lè máa ní òkè o. Àwọn nìkan lọ́mọwọ́ sọ. Ìgbà àwọn gan, ìgbà tó ń gbọ́ wọn ká ọmọ rí ni, because they wọn ọmọ nǹkan kan. Mo ti dá Amẹ́ríkà gangan kí n tó máa sọ most things fún wọn. Wọ́n sọ pé ìgbà táwọn gbọ́ ló ń yà wọ́n lẹ́nu. Old school. Bọ́lá. Thank you all, thank you all. Ta ni mi tún ẹ ṣáà ṣe. Mo appreciate though, I just have to say my piece. Nǹkan tó funny nìyẹn, àwọn obìnrin. Àwọn obìnrin. Alẹ́ tó ṣáàjì ni pé ẹnìkan tó sọ pé à bóyá ọ̀nà and threatening ẹ ló jẹ́ kó máa sọ pé it's not happening. Like, ṣé bẹ́ẹ̀ náà mo jọ tẹ́ bá mọ iye wèrè tó ń gbórí èèyàn, ṣé bẹ́ẹ̀ mo jọ dìdìrìn tó ni? Ìkan tún ní èmi ni mo sponsor blog yẹn to actually, èmi ni blog yẹn.
For real. Àbí I should go back to modeling days? Jẹ́jẹ́ kí n kú fún industry kan tí tóbi ń sìn ni. I can't go back to modeling, no. Mo ti tóbi. Babe is not babe anymore. Àbí àwọn ti setting. Àbí àwọn ti billion billion. Thank you so much. Mo rí message ẹ̀ gbogbo mo yẹn sọ̀rọ̀ ẹ̀. I saw messages. Thank you. Thank you so much. Billion. I appreciate. Damilola, I saw your message too. Thank you. Ọpẹ́, I saw your message too. I just had to speak out. I just had to talk. I saw your message. Mo kàn mọ́mọ́ má kà ní because mo ti made up mind. I just have to say my piece. Like, I just have to say something. Because so kò ní dàbí pé wọ́n dákẹ́. Normally, no. The best way to kill a news is to be quiet because that natural death, but they will keep doing that. Asword ọmọ mi ò ṣe o, àwọn tó dúró tì mí nì, àwọn tó wá gbé mi lọ́sípítù ní, àwọn náà wá gbé mi Ìbàdàn, àwọn náà dúró tì mí lóòtẹ́, àwọn náà tún dúró tì mí lóṣogbo, àwọn náà tẹ̀lé mi dé airport bí àti oyin kọ́ ẹ ṣáà lọ rest, àwọn náà tún máa fún mi lọ́pdate àtọyìn ẹ wò gbogbo nǹkan ò rí báyẹn o. Ẹ mọ WhatsApp pẹ̀lú mi, ẹ mọ anything, màá ẹ wá sọ rubbish àtún àgbàyà. Àwẹ̀lẹ̀, thank you, thank you, thank you. Da ẹ ṣe dé lọ padà máa wo ká wá movie kan wà bí ká dẹ̀ máa gist mi so we can have a better day tomorrow. Ah, Fati Bomb Bomb, Fati, I saw your message. Anu, Anu, yes, oh, you are my friend and I know. Anu, bá mi kí Uncle Sanjọ́ àtàwọn baby. Don't ask me about anybody. Don't ask me. I'm just here to talk about me. To talk about me. I don't have any business with anybody. Don't ask me. Even if I have a business with them, that's my private business. That's what I'm saying. Let's learn to understand that. Muri Adedeni. Thank you. Thank you. Ẹ̀yin tí mi bá dárúkọ yín tí mo mọ̀, I ṣáà love you. All right. Bye guys. Ó dàárọ̀. Why do I end it though?